Ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà? Ẹ ẹlẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣe adùn ní tèmi tirẹ̀. Àwọn kan mọ̀ mí sólóríkì, àwọn kan á máa pè mí ní akéwì, àwọn kan sì mọ̀ mí sí onífèrè. Gbogbo ẹ̀ jọra wọn, àmọ́ ẹ jẹ́ n sọ lóyìnbó kí n lè kó gbogbo ẹ̀ jọ sójú kan. My name is Temitope Fash the Sax Parrot, your favourite appraisal skit maker. Olóríkì orúkọ tẹ́ ẹ fẹ́ràn jù. Ṣó dùn létí? Aha, that's what's up. Bó ṣe máa jẹ́ nìyẹn. Lónìí, orúkọ tí mo fẹ́ ṣe ni Ọmọdémiládé, àmọ́ kí n tó mẹ́nu bà á, ó yá, ẹ ṣàmọ́ bá ṣe máa ń ṣe náà. Ẹ súré tètè, ẹ lọ pé ẹ̀gbọ́n yín, ẹ lọ pé àbúrò yín, ẹ lọ pé olólùfẹ́ yín tàbí ọ̀rẹ́ yín tẹ́ bá mọ̀ pé ó ń jẹ́ Ọmọdémiládé, kán wá tẹ́tí gbọ́ mi ká lè jọ múnú ara wa dùn. Ó yá o, mò ń dúró. Ọmọdémiládé, adé la fi ń jẹ́ èèyàn, ọmọ sì ládé orí ẹni. Gẹ́gẹ́ bí ọkọ ṣe jẹ́ adé orí aya, bẹ́ẹ̀ náà ni ọmọ ṣe jẹ́ lọ́wọ́ òbí. Ọmọdémiládé, ẹni bá ní ọlọ́mọ ọba ni, ẹni bá ní ọlẹ́gbọ̀n tàbí àbúrò ó dọmọ aládé, ẹni bá sì ní ọlólólùfẹ́ yóò dọba aládé tó lọ́lá. Ìwọ lẹni à ń mú tọrọ ọmọ lọ́dọ̀ Olódùmarè, kórí fún mi lọ́mọ tí yóò dé mi ládé. You are fine and your kind is divine. You dine with crowns and you make our world bright. You bring smiles to broken and hopeless minds. You are the answer to many silent prayers. What a beautiful soul you are. What a masterpiece the Almighty made. Ọmọdémiládé. Ah! Ẹ wo Ọmọdémiládé bó ṣe ń rẹ́rìn músẹ́músẹ́. Inú mi dùn. Ẹ dákun, ó yẹ ẹ bá mi tẹ like button tó wà lójú screen yìí. Kẹ́ dẹ̀ bá mi subscribe sí YouTube channel mi. Ẹ dẹ̀ má gbàgbé láti tẹ̀lé mi ní all social media pages mi. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Adùn ní tèmi tìrẹ.